على صلاتي على سر حقيقتي يا صلاتي على سر النجاة لأنامي على فند القيام صلاتي وأهل شيء.
Wọ́n ní fóònù Aláàjì lónìí.
Ẹ bá wa jókòó.
Ẹ lọ jókòó.
Ẹ lọ lè àbá yìí.
Ó yẹ bó ti máa gbọ́. Ó yẹ bó ti máa gbọ́ nílé ọlọ́pàá. Ipò ń gbọ́gbọ́ náà ń wọ́.
Bàbá wa Ṣéhù Sàláàtì. Gbogbo ìwọ tó ń ṣe Ṣéhù yẹn lọ́dọ̀ ọdún yìí á dùn ní. Tọ̀yíwù, Ájì Tọ̀yíwù, sẹ̀mí aláwọ̀ yẹn ni mo fẹ́ kọ́ ọmọ wí ká máa gbọ́ nílé ọlọ́ngbọ́. Mo ní ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Ṣéhù Sàláàtì àti bàbá ọlọ́ngbọ́ ìkan náà ni. Bí mo ti dúró yìí, gbogbo títí àti dáàbò wa pátá ló dúró bẹ́ẹ̀. Bàbá ọlọ́ngbọ́ akọ ọdún. Gbogbo lẹ́nu Mọ̀lánà Amirul Jaysh. Wọ́n ní omi ẹ̀gbá yìí làwọn mú dàgbà. Látàná kó tó dòní. Níjọ́ tí gbogbo ẹ̀ tí Ṣètánì dé, torí Ṣètánì lápè tó dé, ìyá wa àgbà tó ló ń ṣẹ́kù, ìyá wa ìyá gbogbo. Bàbá mi àlùkùbúrọ́, ìyá mi àgbà nílé wa tí wọ́n ṣẹ́kù, wọ́n sì ń bẹ láyé títí di sí wọn ò tí kú, ẹ̀mí wọn tó pọ̀ sí. Njọ́ tá àyàn ọlọ́gbọ́n àti tìsàlà tí wọ́n rí bí ti ń fì bí ti ń fì. Inú ìyá wa yẹn wọ́n bàjẹ́ púpọ̀. Sáwọn tá a ṣẹ́kù sáàmà náà ni. Ìyá náà ń bẹ láyé títí di sí o. Wọ́n ní njọ́ tí àwọn bí ọmọ kan ní Abẹ́òkúta yìí nínú àwọn ọmọ tọ́lọ̀ ń jogún fáwọn. Ẹ̀jẹ̀ wọ́n ní ẹ̀jẹ̀ ò dúró, ẹ̀jẹ̀ ń ya lára wọn. Yánà ló sọ ọ̀rọ̀ náà. Wọ́n ní bẹ́jẹ̀ yìí ti pọ̀ tó, ó sì mú àwọn dákú. Kò sì sí Ṣéhù Sàlátì l'Abẹ́òkúta lọ́dún náà. Wọ́n ní Mọ̀lánà Ṣéhù Sàlátì wọ́n wá ní wọ́n ránṣẹ́ sí bàbá wọn ló ń gbọ́ wípé èmi ní sílẹ̀ yìí lọ sí ọsibítù tí ọmọ mi wà ń bẹ̀ tó dákú, máa wá sọ̀rọ̀, máa pé ọkọ̀ Ọlọ́run ní ohun èmi ń dá Sàlátì. Máa pé Ismul Jalala láwọn ọkọ̀ tó yanjú nínú ọkọ̀ Ọlọ́run. Wọ́n bá wọn lọ́wọ́ wá dìde ẹ̀kan náà. Wọ́n wá lọ sí hospital yẹn níbi tí ìyàwó àyè wà.
سمع الله.
Nígbà wọn dé bẹ́ẹ̀, ìyá náà lajú, bàbá Ọlọ́run gbọ́ wọ́n ní iye Ọlọ́run.
سمع الله.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé ó kọ́ Ọlọ́run. Wọ́n pé ó kọ́ Ọlọ́run ní òkun Ṣéhù Sàlátì.
سمع الله.
Wọ́n ní ẹ̀kan náà ìyá wa ńlá àwọn sì lajú lẹ́ẹ̀kan náà.
سمع الله.
Nígbà táwọn wá lajú, àwọn rò pé bàbá àwọn ni. Wọ́n ní bàbá ọlọ́pàá wá ní bẹ́ẹ̀ ni, èmi náà ni, bàbá rẹ̀ náà ni.
سمع الله.
Ìyá wa ìyá gbogbo àwọn náà sọ̀tàn náà.
سمع الله.
Ẹ dábọ̀ torí Ọlọ́run wá sí mi lónìí. Gbogbo ẹni tí ọba fẹ́ kí nǹkan Tán yóò padà tán.
سمع الله ọmọ صلاتي.
Àwọn bàbá yìí ṣe rere làwọn fi jẹ́ èrè, la fi jẹ́ ẹ̀san, la fi ṣẹ́kù, la fi rẹ́yìn wọn ṣe máa tẹ rẹ́yìn wọn ṣe yìí. Táwa ọba ti mú ìwà àwọn bàbá yẹn, tá a sì mú àníyàn tó da wọn. Wàláyé bóyá ẹnì kọ̀ọ̀kan wà yọ ṣẹ́kù. Kíní wọn náà tó kọ́ tó jẹ́ àṣírí. Wọ́n tó sọ pé ṣé òun ni ọ̀ní pàmò láyé.
صلاتي.
Kí ló fẹ́ fàjà?
سميع الله.
Láti bí ọdún 3 kámárì àwọn bàbá wọn ló ń gbọ́ nílé wa nílọrin nílé Sàláàtì sórí ire wa nù.
الله.
Káwọn náà mú wáyà yìí sórí ire nù. Káàtó yìí náà ṣe nù.
Ọlọ́run صلاتي.
Bàbá wọn ló ń gbọ́ tòní. Ó fún wa jẹ mọ́sàdété tí lọ́dún yìí.
سميع الله.
Dúdú tí mo dúró yìí. Gbogbo àwọn aṣáájú mi wọ́n mọ̀ sí.
سميع.
Lákèyí bàbá wa Khalifa Sàláàtì.
سميع الله.
Kò sábòrú kankan mẹ́. Kódà lọ́dún yìí lọ́dún yìí lọ́dún yìí kí n tó lọ mọ̀ ń bọ̀ wá. Bàbá mi àgbà àlùkùbúrọ́ ẹ ṣeun. Mo ní kò sí àgbà yín mọ́nu Kàdíríyà. Mo sọ ọ́ ní Kútọ́nù. Mo sì tún sọ àjàfẹ́lẹ̀ ni mo fẹ́ dàpọ̀. Mo sọ. Ìwọ ló mọ̀ sí tó ṣe ọ́tọ̀ fọ́lọ̀. Bàbá mi àlùkùbúrọ́ kò ní bàjẹ́ lójú yín. Al-Khalifa Ìsọ́ọ̀bà Sheikh Muhyiddin. Bàbá tó bí yín wàlíyé Ọlọ́run ni wọ́n. Tí ò rújú. Gbogbo tí bá ń bẹ̀lẹ̀ ká mú mi ní dédé kún wá. Ní ọdún kan, bàbá Mùkádàmù Sọ̀lìhì tànà wọ́n ṣe tíra kan wọ́n pè ní Ìdọ́wàtul Bilad. Kò sí àwọn kàṣáìdù Kàdìríyà ní mẹ́mẹ́. Ajẹ́mísí ń bọ̀. Pòfẹ́sà ní yanjú gbogbo ìjẹ́gbẹ́ yìí. Bàbá wa wọ́n wá mú tíra yẹn wọ́n fi ránṣẹ́ oṣù Sheikh Yahya láti Ìlọrin, wọ́n ní ká gbé tíra yẹn wá sípò. Ìgbà tí wọ́n gbé tíra náà wá, wọ́n wá láwọn òfin kí wọ́n gbé lọ bí kankan, ọ̀rọ̀ bàbá wa Khalifa yẹn kí ni kí wọ́n gbé lọ.
لملك دمي منا.
Wọ́n wá gbé tíra náà dé, àtẹ̀mí àti Mọ̀lánà Sheikhul Halqa àtàfà àwọn Yahaya tí mo wí yìí, èmi ni mo ru tíra náà lọ ìsọ́ba. Níjọ́nà ibi tí wọ́n ń bọ̀ wá tí mo fẹ́ kí gbogbo àwa tá ń da nǹkan rú, gbogbo ẹni ọba mọ nǹkan oní nǹkan dàrú tí ẹ náà máa dàrú ni o. Ilé tiẹ̀ tí ó tò tó sẹ́nu rẹ bí ẹnu ejò tó fẹ́ dàlẹ́ onílé rú bí ẹnu asọ́sọ́. Mọ̀lánà ṣẹ́bi yẹ̀pínì àtàríkù yẹ̀húdù nafsahu. Ìtàn tí ọba máa tún nǹkan rẹ̀ sí ni ẹ máa pa. Gbogbo ẹni tí máa pa ìtàn orí burúkú, wàláhì orí burúkú ni ó gbẹ̀yìn tọ̀. Ìtàn tí nǹkan máa fi dàrú ní bẹ lẹ́nu rẹ̀ ní gbogbo ìgbà, ẹnu rẹ̀ yóò máa wá kó ọ̀sẹ̀.
لشيخ صلاتي.
Ibi àbáyé ní ìsìnkú yẹn tó máa jà, ibi àwọn kan ní ń jẹ dọ́là ni wọ́n ń jẹ jọ.
Náà.
رباه.
Bàbá wa Al-Khalifa Yaqin tí mo fi tọ̀ọ̀tọ̀ dárúkọ wọn. Nígbà tí àwọn ṣéwọ̀n làwọn kọ̀ wọ́n jẹ́ iṣẹ́ bàbá wa Mukammam Salihina fún wọn tán. Ẹ máa wà níyàn rí àwọn tàná. Gbogbo ọmọ tí ọba dàníyàn rí lónìí yóò padà di ẹni tí ọmọ ṣe wọ́símánù.
رباه من أفضل عزيز.
Bàbá wa ní mo sọ fún àwọn khalifa ìyún bàbá khalifa ṣùgbọ́n àwọn nọ́mbẹ̀rẹ̀ ìkhìláfà yọ̀nà. Wọ́n ní tẹ́ ẹ bá yìí tí Mọ̀lánà Ṣéhù Nasiru Kabara fẹ́ràn mi. Tí ní kanlẹ̀ kò kí n tó wọ Kabara. Tí ìfẹ́ yẹn pọ̀, nǹkan Ọyọ kan náà ni máa ṣe fún wa.
سمع الله.
Àwọn tájà sáájú mi béèrè lọ́wọ́ wọn yọ̀nà pé kí ni wọ́n láwọn á máa ra obì. Àwọn obì gbàǹjà tọ́jà wèrè.
سمع الله.
Àwọn lè ra bí apẹ̀rẹ̀ 10. Àwọn kò lọ fún Ṣéwù Kàbárà pé Ṣéwù fẹ́ràn òbí púpọ̀.
سمع الله.
Mórí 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 mo ti sọ̀rọ̀ lórí stéèjì tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ìrànjú kájú kan yẹn ojú yẹn máa fọ́ ẹ. Ṣé you dey whine me? Ilé mi mo wà, ilé ọlọ́ngbọ́n nílé, ilé ọlọ́ngbọ́n nílé sàlátì, ilé sàlátì ilé ọlọ́ngbọ́n ẹni ọba kó sí wọn lọ ẹ̀yà tààrẹ kan tó ní kó gbé òun sẹ́nu ọlọ́yọ́ parẹ́ mọ́ lọ́la.
يا الشيخ ناصرنا صنعاجي.
Bàbá ni bàbá àlùbáríkà yẹn, bàbá wa tàná wọ́n wá ní àwọn sọ fún bàbá wa ṣùgbọ́n wa wípé ẹ máa ra obì, ẹ wo ìfẹ́, ẹ wo àìmọ́nìkẹ́ni-mọ́nì tí bàbá yẹn ní gbọ̀ntì wí wọ́n ya wèrè púpọ̀. Wèrè rẹ ti ń pọ̀ jù. Bẹ́ẹ̀ bá sì fẹ́ràn wèrè látọ̀dún tó lọ tó tún ṣe lọ́dún yìí yóò tún ṣe lọ́dún tó ń bọ̀ náà. Ẹ̀kọ́ la fẹ́ kọ́ kọ́ńgbà ni ọmọ jáwé sí.
يا الشيخ.
Mọ̀lánà bàbá wa ń sọ fún wa ń jọ yẹn mo wà ń bẹ̀ ni máa sìgárì sí ni. Mo ti kéré tó ń jọ náà. Mo ní irú àwọn bàbá yìí ẹ wo àníyàn tó dáa. Ibi tí wọ́n ti ń gba yìí wọ́n tún fẹ́ kí ẹlòmíì náà tún gba yìí ń bẹ̀. Tó dàrú mọ́ àwọn èèyàn lójú wọn ò mọ irúfẹ́ tí ṣé òun dásìrò ní sí bàbá náà.
يا الشيخ.
Ọba nínú mòlúdì lọ́dọọdún mọ́tò àlífà yẹ̀kínì táwọn bá kì í rí wọn nílọrin àti màgbé mòlúdì sí.
يا الشيخ.
Tí wàá ló lè dé lónìí. Tá a náà ń ṣe tasọ́wùkù tí tasọ́wùkù yẹn ọ̀nà bára wa kẹ́. Ká wù àwọn tàná, ká ṣe bí àwọn tàná, ká nínú rẹ̀ bí àwọn tàná. Báwa ti jíire fún wọn tá a ṣẹ́kù tá a dùnú lónìí tí wọ́n ha wá tí wọ́n ha wá wọn lè. Báwo bá ti ládìyàn bí àwọn tàná, tá a lórí rẹ̀ bí àwọn tàná, kò sẹ́nìkan ilé wa ó da ilé yẹn ó da horo ni o.
سمع الله Ọlọ́run gbọ́ sọ̀láàtì.
Èyí tó kù kó máa bọ̀.
Arọ̀báhù.
Bàbá wa Hanifa, èmi gẹ́gẹ́ ni màá invite sí mọ̀lúdì Ṣéhù Sàlátì lọ́dún. Amiru Zakiri náà ẹ̀ ń gbọ́. Ṣáàtì mọ́mí ẹ̀ ń gbọ́. Lọ́dọ̀ ẹ̀ ń gbọ́. Amiru Jẹ́yìí ẹ̀ ń gbọ́.
Arọ̀báhù.
Obìnrin ẹ̀ máa gbọ́, ilé ọlọ́run gbọ́. Mo dẹ̀ máa gbé yín sí VIP tó yàyàkuyà.
Arọ̀báhù.
Máa fi yín sí máa gbé yín tààbà. Wọ́n fojú ànáwó mi ní sọ́ọ̀ gbádùn mọ́ ni. Lánàá òun náà mo tù ẹ́ lọ́kẹ́.
سمع الله.
Mo tù ọ́ lánàá òun náà. Bí n máa ń dún wájú àmírù Jésì, ibi wájú níta iná ní ti máa dún. Ní ọ̀kẹ̀kẹ̀.
سمع الله.
Tí màá dún jù.
Bẹ́ẹ̀ bá bá báyìí lọ tí ọba tó tóbi lọ kò ní pàdé àwọn tó bí wa dáadáa. Ọ̀fà kí ló wá ń bí ọ̀tẹ̀? Ọ̀rọ̀ tó dáa ni ẹ máa sọ. Ọba mi sàkọ̀fí wàlíyùlá. Bàbá dáadáa. Bàbá Muṣia. Àwọn tí ẹ dàgbà bá wọn kàn ṣe kòlòkòlò sí. Lọ́jọ́ tó ti pẹ́ láti máa rí wọn tí wọ́n máa lù wà ní. Kí ló ti gbogbo ẹ̀ fẹ́ dàrú? Kò lè dàrú. Láyé ọ́ dàrú tì. Ń bọ̀. Àwọn tèkó náà wọ́n ń bẹ ń kalẹ̀ ọ̀pọ̀ jẹ́ tì. Bàbá tó lẹ́nìkan tí ń bá tún sọ nǹkan mí lẹ́yìn gbogbo èyí tá a wí. Wàláhì, òfò tí ó ṣe yóò gbẹ̀yìn yóò gbé pérò. Àti ìyẹn ti lọ. Sàláàtì wa kéré. Bàbá rẹ tó ń bí wọ́n sàláàtì òun tá mọ̀. Àlọ́lọ́pọ̀ sàláàtì àní wọ́n lè pọ̀.
من القدماء منا.
Ẹ̀sìn olú ọmọ Akínsànyà olúùlú olóríire
Akilẹ̀
olóríire akilẹ̀.
Akilẹ̀ gbogbo Ṣòdì.
يا خيار
Akilẹ̀ gbogbo worldwide. Ó pọ̀ létí.
Nígbà tá a wà ní France,
Bàbá àgbàlagbà.
èmi àti MC àti Kókó àti Zego.
Sọ́álè.
Torí ẹ mo sọ fún ẹ má bẹ́ o. Ọba bẹ wọn pàgò lórí ẹ. Orí rẹ máa yí lọ. Ọ̀rọ̀ gbogbo náà nínú. Wọ́n á ṣe kíní ẹ fún ẹ wò, wọ́n á yàgbẹ́. Èsì tí wọ́n nìkan ló ń ṣàfihàn ní ẹbí yàgbẹ́ sí. Àwọn àgbẹ̀ òkúrọ̀ mẹ́. Ìtòrí gbogbo mẹ́tọ̀.
يا خيار
Lèmi tó ma bí Ayiwa Masuru Sakesh bí wọ́n ti rí nínú ilé. Sakesh kan náà. Ayi Masuru tó kọ́ France náà lọ yẹn lèmi tó ma bí wọ́n ti rí nínú ilé yìí.
يا خيار من الورى.
Ọlọ́ni ò ní máa sọ̀sọ́kúsọ. Ìsọkúsọ tó ń sọ ni oníjó orí kan rẹ̀ sọ láyé.
الله.
Tálábà fún àbá fẹ́ràn sọkúsọ púpọ̀ ẹnì pẹ́ẹ́nu rẹ̀ ó máa ṣe nǹkan oṣù gbogbo gbà ní. Ẹnu máa ṣe nǹkan oṣù. Ó ní ọkọ̀ máa gbé akẹ́kọ̀ọ́ máa tukọ́ lẹ́mẹ̀wá. Sakesh àsọ̀mọ́nú ilé ọlọ́ngbọ́n ni wọn.
الله.
Sakesh wá ń sọ ńjọ́ náà kí Sakesh tó mú tó ń fira wọn hàn mí àti kọ́kọ́ sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ náà bàbá wa kí ni mùsùlùmí. Ẹ ṣe àbá àtọ́ga tí ọmọ wo àtàrí àwọn olórí burúkú lẹ́lẹ̀ báyìí. Àbá ò gbọ́dọ̀ kúrú jù náà.
من القدماء منا.
Àwọn kúkúrú kan ń bẹ kúkúrú tó dáa ní o. Irú tèmi. Kúkúrú tí ó pe àgbàlagbà ránṣẹ́.
من القدماء منا.
Àwọn kúkúrú nù àwọn kúkúrú kan sì ń bẹ kúlù kúlù.
وأحباب
Ọfẹ́ wà ní.
وأحباب
Ṣé MC máa ṣe fún yín lálẹ́.
وأحباب.
Mo wá ń sọ̀rọ̀ tó dáa. Ọ̀rọ̀ tó dáa tí wọ́n sọ òun ni Sakesh wá rí. Sakesh ní ẹ̀wọ̀n bí mo ti gé ẹwà dúró ọ̀rọ̀ tẹ́ ti dà á lè.
الله.
Gbogbo ẹni tí ó bá sórí ire ọ̀rọ̀ rẹ ni ó máa jáde lẹ́nu rẹ. Gbogbo ẹni tí ó bá sórí ikú ọ̀rọ̀ ọdún náà ni ó máa jáde lẹ́nu rẹ.
وشابه.
Àfi bí mo ti rí i pé Ayiwa Muslim MC Olúọmọ ni chairman lónìí.
عن شعبه.
Èmi ò tiẹ̀ mọ nǹkan bá.
عن شعبه.
Àlífà wa lábàtì wà ní yìí Ọlọ́run. Ẹ̀dá ní máa síyàn mú, ọlọ́wọ́n ọba síyàn mú ọ́ da. Ẹ̀dá ní síyàn mú. Gbogbo wọn màdàrú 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 tí wọ́n dọ́ ọmọ. Agbádá rẹ̀ ò já dọ́ ọmọ kólórí burúkú ni ẹ́. Ìlà rẹ̀ ò já dẹ́ mọ̀ pé wéèrè ọ̀sìnwín ni ẹ̀ ní. Tó Bá padà yá gbogbo òṣì tó ń ṣe yẹn, ayé padà di kó lórí ibú ni ọ.
وتسليمي.
Àbí mo ti rí MC?
Olúlu bàbá.
Ọmọ Akínsànyà.
Olúlu bàbá.
Ìyálàyà àwọn ọ̀tá rẹ̀.
Aláya gbogbo Nàìjíríà.
وتسليمي.
Àwọn eléyìí tẹ̀wó ni wọn ò tẹ́jọ́. MC ẹ̀ máa bọ̀.
وتسليمي.
Ẹ máa yọ̀ wọ́n níbi ìdájọ́ ní ayé. Sami Allahu Allahu salati. Tẹ́ ẹ bá fi bàndírì yẹn rán dáadáa tó bá lè máa kó káàdì fún yín.
الذي أنا العزيز.
Bàbá wàkìlù mùsùlùmí. Bàbá dáadáa wà níyùlá. Ibi tó dáa ẹ ti máa rí wọn gbogbo ìgbà. Jìlání àti fọ aláyà yà màwùlá rútùbà àlíyà. Ẹ pẹ̀lú àwọn gbólóhùn yẹn dáadáa.
Ìláyí.
شيخي يا بحر المعاني أنت سلطان الرجال وهي في كل حال وهمني بيتا وحيا. يا محبوبي يا بلالي يا بلالي قمري وما قلبي اليقين ولا أسرار ربانية. Ẹ dojú ti Sakesh láti tí Sakesh ti ń tẹ̀lé látàyè mọ̀yì ọdún ẹlògbọ́n bó ti wúlò àwọn ó ti sọ bẹ́ẹ̀ ọba lọ́sọ̀dọ̀ gbadewọ̀lúwà ó fẹ́ kẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú 2. Kẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú 2. Ayédáadé.
Sọ̀bà lóṣèlú.
Kí gbogbo ẹ̀ náà dé.
MC ló wà bẹ́ẹ̀.
Àlùbáríkà sàlátì ni àbí kẹsàn àlùbáríkà sàlátì.
Àlùbáríkà sàlátì ni. Àlùbáríkà sàlátì ni fa.
Àlùbáríkà ṣe sàlátì.
Ayédáadé. Ṣéwù.
Sallu ala nabi karim.
Sallallahu alaihi wasallam.
Sallu ala nabi karim. Ẹni tó bá mọ rírì Ọlọ́run ọba kó ní ìdó lórí ẹsẹ̀ kó bá mi gbé tóbi. Ẹni tó bá mọ̀ pé Ọlọ́run ọba ju gbogbo wa kó bá mi gbé tóbi.
Allahu akbar.
Ẹni tó bá mọ̀ pé òun máa rí ìlú Ọlọ́run ọba kó tó di àárọ̀ ta wà yìí kó bá mi gbé tóbi gan-an. Ẹ jókòó. Ẹ máa fi àsìkò yìí kí bàbá wa Ọlọ́run gbọ́. Mo máa sọ ọkọ fún yín lórí ọ̀rọ̀ bàbá tó jókòó sọ̀kan yìí. Ìwọ tó bá sọ pé gbígbàdúrà ò gbà lọ síwájú bàbá tó jókòó sọ̀kan yẹn kó ṣépè fún ẹ. Ẹ máa wò ó pé kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀. Gbígbàdúrà wọn gbà lára mi.
Allahu akbar.
Ìgbà tí ó sọ fún mi pé mọ̀lúmọ̀ bí máa ápù ní èmi yìí. Mo sọ fún Sàkẹ́sì pé àárọ̀ ọ̀la ní nǹkan bíi 9 o'clock ní máa wà ní wọ́n ti fẹ́ ṣe independent day pẹ̀lú gọ́ọ̀mù wa. Mo wá sọ fún wọn pé mo ò lè ráyè wà.
Àfáà mi, wọ́n ti ń pè bí èmi látàárọ̀ yìí pé MC Mani chairman, bàbá yìí, bàbá tí ó tọ́ àwọn ni ọ̀rí mi bá sọ̀rọ̀. Mo wá sọ fún bí èyí pé tàbá wá síbí, mo tún lọ bìkan láàárọ̀ ní náì mo wà. Ó kọ̀ ìyá mo kọ̀ jí wọn ni pé ẹ jẹ́ ká máa tẹ ọkọ̀ bọ̀ ní Abẹ́òkúta yìí. Because ọ̀bí 13 mi re kí n má fi ojú mi méjèèjì kan bàbá tó jókòó yìí.
Allahu Akbar.
Nǹkan tó mú èmi débí nìyẹn o. But ẹ jẹ́ n sọ ọkọ fún yín, òru la wà yìí. Ìkan méjì ni mo fẹ́ sọ. Olówó kan wà, èmi ò kéwù o, but mo ń mọtí, mo ń mu sìgá, mo ò dẹ̀ mu gbó. Mo ò fẹ́nu kan láti jọ́ tí ìyá àti bàbá ti bí mi. Mo ò débi ẹ̀rù. Mo dẹ̀ believe lórí wákàtí 5 mi. Either it's good or it's bad. Oníkálukú ló máa kẹ́sùn ẹ̀. Ó ta àfàsókè, òyìn gbogbo rí, béèyàn ò rí ẹ, Ọlọ́run ọba ńlá ò rí ẹ. Olówó yẹn ní owó kan, bọ̀ kò rí ọmọ bí. Ní àdúgbò tó wà, ó máa ń bọ́ àwọn èèyàn, máa ń fún wọn lóúnjẹ. Ẹ mọ àwọn ọmọ ẹ̀dá dámọ̀, ẹlòmíì ló ṣògùn owó ni, ẹlòmíì nítorí ẹ̀ ló ṣe rọ́mọ bí ni. Ẹni ẹ jẹ́ good Muslim, ó máa ń kí wákàtí 5 ẹ̀, kò ń fìrun ṣeré. Tó bá ti wá jí, ó máa rí àwọn ọmọọṣẹ́ ẹ̀ tó pọ̀ lórí ẹ̀, kò ní rí ọmọ ẹ̀. Àwọn ìyàwó tó bá fẹ́, wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbalé lọ́wọ́ ẹ̀, wọ́n máa gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Obìnrin kan náà wà, ìyẹn náà kò rí ọmọ bí. Ó kàn kó òun lé ní ó bọ́ sínú igbó. Ó wá ń bẹ Ọlọ́run, kò sáṣọ lára ẹ̀ mọ́. Ewé ọ̀gẹ̀dẹ̀ ló máa fi aṣọ tó máa fi ń sùn níbẹ̀. Ó wá wò wípé ìwọ lọ́wọ́ ọba, òun ti bọ́ lọ́wọ́ ọba títí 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 tí òun ò rí sáì. Aṣọ ló ti kó lára òun yìí. Ó kú bóun ṣe fẹ́ padà sí gbòòrò. Ó lẹ̀ ti wà mẹ́fọ́ dídí 6 months tó ti ń bẹ Ọlọ́run. Olówó ìwà jí ní àárọ̀ nídàájí, ó kí àsùbàtọ̀, ó bá gbanú gbólóhùn, ó mú dání. Ó wá ta òkú yẹn, ó gbé nǹkan tó máa fi ti ẹsẹ̀, ó gbé síbẹ̀ ìpé kó ń bu òkú so. Èyí tó ti ń bẹ Ọlọ́run pókè owó fẹ́ ọmọ mọ́, báwo lòun ṣe máa rí aṣọ wọ̀ láti lè fi padà sí inú ìgboro? Ó wá rí olówó yẹn tó fẹ́ pokùnso. Tó bá ti fẹ́ pokùnso, inú ẹ̀ máa máa dùn, ó máa máa fò sókè. Tolówó yẹn bá tún ti yọ okùn kó lọ́rọ̀ ẹ̀, ó máa pa ojú ẹ̀ máa le. Olówó yẹn ṣe bí ẹ̀mẹ́ta, wá wí pé ẹ̀ka arúgbó lélẹ́yìí tó ń fẹ́ bu okùn so, tó tiẹ̀ lè wá bá òun wí pé kí ló dé tí wọ́n fi fẹ́ bu okùn so? Olówó yẹn wà lọ́ba yìí pé ìka èèyàn ní ẹ̀ o, ìwọ obìnrin yìí. Òun fẹ́ bu okùn so, òun lè wá bó òun wípé kí ló dé tó òun fẹ́ fi bu okùn so. Wọ́n máa yẹn náà wá sọ wípé òní pé lórí burúkú ni wọ́n náà. Èmi wà nù pé mo ti ń bi Ọlọ́run ọba láti bí 6 months pé kí n rí aṣọ wọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí èèyàn tó fẹ́ bu okùn so tó wọṣọ, kí wọ́n kú kémi dẹ̀ tó sọ̀rọ̀ ẹ, kí wọ́n lọ sínú ìgboro. Olówó yẹn wá jókòó yìí pé ìyẹn yìí pé tí nǹkan bá ń ṣe lòmíì, nǹkan tó tún ṣe lòmíì ju eléyìí lọ. Ó bá lọ sílé, ó lọ kaṣọ wá fóbìnrin yẹn, ó mú lọ sínú ilé. Obìnrin yẹn ló padà bímọ fún un. Lọ́jọ́ dàgbà, lọ́jọ́ di ògbó. Gbogbo ìwọ́n tó ẹni tó bá ní òní lẹ́yìn òní jèrè ọmọ, òun ni òní jèrè ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá lòkù bí tí ọmọ máa gbé gbà tó ṣe Làálàá ló lò lórí ọmọ tó wá ní ó kù díẹ̀ kiri ọmọ dé, òun lòun wá fẹ́ pa ògùn ọmọ ẹ̀. Ọlọ́run ọ̀dọ́ Elédùmarè àbáwá pa ògùn ẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ yé, because ẹ̀yin obìnrin ẹ̀ try. Mo fi wo ti màmá mi because Abẹ́òkúta yìí ni mo ti ka primary school, Òkè Ẹ̀fọ́ primary school. Elékùn ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ Abẹ́òkúta ni bàbá màmá mi. Màmá mi máa ń bí ọmọ lábẹ́òkúta, ọmọ máa ń kú. Ni màmí gba ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lọ ní Èkó. Ibi tí màmí ti ń kiri àmàlà ló ti fẹ́ bàbá mi. Ó dẹ̀ fẹ́ bàbá mi, ó bí gbogbo ọmọ síbẹ̀, ọmọ òkú. Òun lòun ni màmá mi fi produce èmi náà jáde. Màmá mi dẹ̀ padà jèrè mi kó tó kú. Nígbà tí màmá mi kú, ó kú nú àwẹ̀, àwẹ̀ pé 7 ni màmá mi kú. Màmá mi daṣọ bora tó fi màmá mi jẹ sàárì tán, ó tún dá irun ẹ̀. Ó dẹ̀ sùn, ó daṣọ bora ló fi kú. Ìpàdé mi náà fẹ́ ṣòkú màmá mi, mo yà kọ́ Central Mosque fún wọn fi ṣòkú wọn because èmi ò ń ṣòkú. Gbogbo ẹni tó bá ní ẹ̀ní jèrè ọmọ yín, òun ni ò ní jèrè ọmọ yín. Bàbá wọn náà gbọ́ Ọlọ́wọ́ Elédùmarè á bá mi fún yín lẹ́mìí gígùn àtàlàfíà ara. Bẹ́ẹ̀ bá ṣe ń so, á máa so. Bẹ́ẹ̀ bá ṣe ń tú, á máa tú. Àdúrà tẹ máa ṣe tó máa gbà lọ́wọ́ máa fi sí yín lẹ́nu. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè, gbogbo àwọn ọmọ yín ọ̀ní yáyàkuyà lágbọ́rọ̀ náà. Ẹ̀sìn tẹ́yìn tọ̀ làwọn ọmọ yín máa tọ̀ lágbọ́rọ̀ náà. Ẹ jọ, ẹ má bínú. A máa nìde àfáà mi, má bínú sá. A máa nìde, ẹ máa wòkè, ẹ máa kánà tí ná. Ẹ máa wò sàlẹ̀, ẹ máa kánà tí ná. Ẹyọ kan tó kù, ẹ máa rẹ́rìn fi kà á ni. Àbúrò obìnrin sọ ìlú ọkùnrin ni kò ṣéèkì ààrẹ ló ṣe sọ lẹ́nu ọlọ́wọ́ afàṣẹ sí bá.
Àmín.
Bàbá Sàlàtì, bàbá mi ni wọ́n. Wọ́n sì yí ẹ̀kọ́. Àádùn epo station man. Mo wá pe àfa kan ní àfa Sàdámà. Ó wá kì mí lọ́wọ́ mọ́mọ́lẹ̀. Ó wá nípa àjọ ń lọ síbì kan nílọrin. Mo wá lọ ọ̀dọ̀ bàbá yẹn. Wọ́n wá sọ fún mi pé ṣé mo nígbàgbọ́? Mo ní dábì, mo nígbàgbọ́. Wọ́n ní nǹkan tí mò ń wá yìí, wọ́n ní màá rí i. Wọ́n ní nǹkan kò rán ju pé kí n máa ṣe iná àti iná, kí n forí balẹ̀ tí bá ti kírun ìṣá ìtàn, kí n máa ṣe náà tí lọ pé nǹkan tí mò ń wá, Ọlọ́run àfi tò mí nú. Gbogbo ẹni tó bá náà fẹ́ já àárín Sàlátíró àti bàbá wa ilé wọn, Ọlọ́run bí Elédùmarè àbáwá dalẹ́ ẹ̀rù ni o lágbọ́dọ̀ náà. Ẹ dájú o, owó ló tó wá lọ́mọ yìí pé téèyàn bá bọ́ síta tó bá fẹ́ lọ orí ibẹ̀ yẹn, ó máa fẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la mọ̀ yìí pé tá bá fẹ́ lọ sí Kàdúná, a lè fẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Láíláí.
Èmi ò tí ì sọ̀rọ̀ yìí pé láti Abẹ́òkúta pa fẹ́ lọ sí London o. But láti pé a fẹ́ kúrò l'Abẹ́òkúta, a fẹ́ lọ sí Kaduna ní àgbọ̀rọ̀ lọ sí àlà, màá ní kí sàkẹ́sì wá gbé fún dáàdì mi.
Allahu Akbar.
Ó ti yé dáàdì mi bẹ́ẹ̀ yẹn. Nígbà kejì lórí ìjókòó bẹ́ẹ̀ yẹn, lórí ìjókòó bẹ́ẹ̀ yẹn, bàbá ka 1, 2, 3, 4, 5, ó máa dọ́dọ̀ bàbá mi.
Mọ̀lánà Pẹ́ ọlọ́ba kí àwọn àgbàlagbà kẹ́mi yẹn kù gbogbo àwọn tí mi ò rántí kí lè yẹn fún mi jì mí mo fà nábì Muhammad kí gbogbo wa. Ẹ̀fọ́ nábì yẹn kan náà.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀fọ́ nábì yẹn kan náà.
Sallallahu alaihi wasallam. Bàbá bàbá. Bàbá o. 100. 100. 100.
Àfa àwọn afọ́nù. Àfa àwọn afọ́nù. Wọ́n tún ṣe MC lálẹ́. Wọ́n sì tún fojú kan MC.
Lálẹ́ yìí.
Ṣé wọ́n láwọn bísà bísà bísà?
100. 100.